I will say goodbye to all of you.
You are good, you are so glad that you're mine. Oh
Thanks to goodness that we are back today, safe and sound.
my God. God of the universe, the world is in your
My guest today is Funke Ojo Emesari. Everybody calls her Uniekgrace, Iye Ore Ọ̀fẹ́ tí ó yàtọ̀.
hands. You be my body, you be my body.
It promises to be a nice conversation today. I would like to beg you just stick to my channels: Facebook, YouTube, Instagram, Twitter. Send your comment, send your observation, send your word of encouragement. Find me right there.
Over and over again. Ooh, my life is better, is better.
Ẹ kálẹ́ kàsán níbi gbogbo nílẹ̀kílẹ̀ tí ẹ bá wà. Èmi Kúnlé Major náà ni mo ti tún dé sórí ètò àwa akọrin òṣèré àti ọ̀rọ̀ orin wa. You know how we dey do am for this program. The first thing is that we go straight to the guest song. We're gonna play it. We are working with So Good today. Nígbà tí a bá ti gbọ́ orin yìí tán, a wá padà wá sórí ètò yìí. Èmi àti àlejò mi, a ó máa fi ọ̀rọ̀ jomi torí ọ̀rọ̀. We're gonna have a nice conversation today. Now, let's go there and see what is in there in So Good Music, a new song by Funke Ojo Emesari, Uniekgrace.
Hey, oh, Uniekgrace. Out of many billions, nobody come close to you. Nobody can do me. Pick me up, I'm feeling low. I'm bright, I'm getting bold. My energy is your word. Ooh, my life is better with your love. Ooh, my head is scatter for your love. Hey, so good, so kind, really, really good, really, really good, so good.
Ọwọ́ yín, àǹtí wa, ẹ jẹ́ kí àwọn aráalé mọ bí ẹ ṣe jẹ́.
Ẹ ṣé. Ẹ ṣé gan o. Thank you for inviting me sórí ètò yìí. Orúkọ àbísọ tèmi ni Fúnkẹ́, àmọ́ orúkọ tí mò ń jẹ́ lórí stage, lórí podium ní Uniekgrace. Láti ìlú Nàìjíríà ni mo ti wá. Ondo State ni wọ́n bí mi sí. Àmọ́ àwọn dádì mi, Ọ̀ṣun State ní Ìmẹ̀sí Ilé gangan ni wọ́n ti wá. So mo máa ń like láti sọ pé èmi ọmọ Ondo àti ọmọ Ọ̀ṣun. Ìlú Belgium láti wá ni àwa làwa ń gbé nísinsìnyí. And ìlú Belgium náà ni mo ti bẹ̀rẹ̀ sí ń kọrin. Ibi náà ni mo ti kọ́ iṣẹ́ tá à ń pè ní nọ́ọ̀sì, ìyẹn tá a fi ń wo àwọn aláìsàn. And so professional iṣẹ́ mi ni nursing, and iṣẹ́ tí Ọlọ́run gbé fún mi, tó gbé sínú ọkàn mi, ìyẹn ni orin kíkọ. So mo ti ń kọrin 6 years now, but 6, 7 years tí mo ti ń ṣe iṣẹ́ orin yìí. So lórí journey tá à ń ṣe orin kíkọ yìí náà ni tó ti gbé wa lọ sí different countries láti lọ máa ṣe ministry. And God has been so good, I must say, of course. As you know, my latest song is called So Good. There's nothing short of testimonies that I have just to thank God. Especially within the past 2 years, tẹ́ bá mọ ti àìsàn coronavirus. Tó jẹ́ pé èmi tí mo jókòó síbí báyìí, coronavirus yẹn ó ti gbá mi three times. And the three times bó ṣe gbá mi gbòs, bẹ́ẹ̀ náà lolúwa ń gbé mi sókè, tó ń gbé mi sókè. So I really bless God. Àmọ́ ti music yìí, when I write songs, ṣe get, it's not as though I task myself pé, ah, èní lèmi ń jẹ́ o, I must write a song today o, lock myself up. Ó tì, it is also along the journey of my life. Bí mo ṣe ń ṣiṣẹ́, tí mò ń bá àwọn èèyàn sọ̀rọ̀, tí mò ń wo news, tí mò ń wo bí báyé ṣe ń lọ, I get my inspirations from there. You understand? Ìmísí yẹn is a daily thing. It has to be a daily thing unless God has not called some people. When God calls you, He equips you. He gives you everything that you need so that your calling does not become a burden. So tí mi máa ti ń gbọ́ melody yẹn, mo máa ń record it right away ni. Bí mo ṣe ń gbọ́ melody, bẹ́ẹ̀ náà ni mò ń gbọ́ àwọn ọ̀rọ̀, the lyrics tó máa tẹ̀lé.
Ọ̀rọ̀ tó máa tẹ̀lé, lyrics yẹn.
You understand? So I can be at work taking care of somebody. I kàn sọ̀kalẹ̀ ní gbà, mo ní, "Okay, God, mo understand." And then I work through that process. Àwọn orin tẹ́mi máa ń kọ, I treat them like my children. Sherry, it's as if when we have the inspiration, it's like pregnancy. You are pregnant with a message. And when it's time, you give birth to this message. After giving birth to the message, you must nurture the baby. It's the same way for music. So, and I must add pé my husband is a very supporting man. Torí ọmọ mẹ́rin ni mo ní. How will I be taking care of four children and be able to do music and be doing eléyìí àtìyẹn àtìyẹn? I have a very blessed husband who is very supportive. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Olúwa fún yẹn.
Ah, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Thank you so much. We really appreciate. Ẹ̀yin aráalé, ṣé ẹ ti ń gbọ́ bó ṣe ń lọ? Are you enjoying the conversation? I told you, I said, my guest today, you're gonna hear so much from her. You just said you're from Ondo State, and when I listen to your song, and Ondo Osun, when I listen to your song, the new one, So Good, you sing like Tiwa Savage.
Then, Ọ̀ṣun.
Have you met her or you're related somehow?
Mo ti gbọ́, I've heard that comparison before. Mi ì mọ̀ lójú o, mi ì mọ̀ délé or anything like that. Èmi náà máa ń gbọ́ orin Tiwa Savage and I really enjoy listening to her voice. And but mi ì mọ̀, I don't know her.
Thank you so much. So let's talk about So Good, your new song. Orin tuntun tí ẹ ṣẹ̀ ṣe tó ń jẹ́ Ó Dára Púpọ̀ lédè Yorùbá, So Good. When I listen to the song and the lyrics, ǹjẹ́ orin yẹn ẹ tún wá sọ ní Facebook page yín, on your Facebook page, you said you were telling us where you were sick, and you just said it today, like you were struck by coronavirus 3 times, and God has been faithful, bringing you back to your good health.
Yes.
And when I was listening to the song, I was now drawing a kind of correlation between your song and what you wrote on your Facebook page and what you just said today. Does the song have anything to do with that?
Yes, indeed. Ṣé mo ṣe sọ lẹ́ẹ̀kan, iṣẹ́ ìtọ́jú àwọn aláìsàn ni mo máa ń ṣe. So it was not something I can avoid per se. Torí àwọn kan wà tán ní virus yìí, symptom yẹn ẹ̀ ní rí right away. You understand? And sometimes it will be you've already been exposed to it before they now confirm that they are positive. And so in the beginning of the pandemic, yes, I was one of the ones that also got it amongst about, I think there were about 7 of us nurses that were working in the hospital then. Everybody, lórí unit mi were positive, all the nurses, all the patients, and it was bad. Oh, bad gone. In fact, I was so sick to the point where I was asking God, is this it? Ṣó ti parí nìyẹn ni? To lift my hand, I couldn't. I lost my appetite. I couldn't smell. All my body was aching. Gbogbo everywhere kàn ro mí. I lost so much weight. My mother was scared. She understand. It's not once, not twice, but 3 times. But I thank God because our doctors is not pàápàá wọ́n ní, we don't understand because you must have a very strong system. Mo ní, I have a very strong God. Olúwa tèmi ní is a great God. He is so good to me because look at me, èmi náà ní.
Yes.
I'm doing well. I bless God. I'm smiling, mo lè fò, mo lè jó. So yes, Olúwa dára púpọ̀. Very good to me in life. Yes, indeed, you are very right. There is a correlation.
I really thank God for your life, and I hope you continue to enjoy more grace of God. Let's go to the lyrics of the song.
Amen.
When I listened to this song, you were using some kind of words like you address God like your friend, like your bosom friend. Pàdí mi, tó ṣe máa ń ṣe mí, orí mi máa ń ṣá, kó máa ń wú. And I was like, oh, I hope this sister knows what she's doing when people are listening to these lyrics.
They will come after me.
So I want to ask you, some people will say you are going too far, like addressing God that way. If people are saying that, what will be your response to these questions?
Ṣẹ́rí, kí n tó sọ̀rọ̀, ṣẹ́rí lórí nínú ìwé mímọ́, ìwé Jákọ́bù, orí 2, ẹsẹ̀ 23, 23. God called Abraham his friend. If God does not want us to be his friend, why is he calling us friend? Mo ní Bible bí, ẹ jẹ́ kí n gbé. Ìwé Jákọ́bù orí 2 verse 23. Ó ní pé ìwé mímọ́ sì ṣẹ tí ó wí pé Ábúráhámù gba Ọlọ́run gbọ́, a sì kà á sí òdodo fún, a sì pè é ní ọ̀rẹ́ Ọlọ́run.
Ọlọ́run.
So ẹ jọ̀ọ́, why can't I say God is my buddy? Ọ̀rẹ́ mi ni, olólùfẹ́ mi ni.
Ọ̀rẹ́ mi ni.
Ẹni tẹ́ bá pè lólólùfẹ́, ṣọ̀rọ̀ ẹ̀yin kọ́ ni. Ṣé rí?
Ẹlòmíì lè sọ pé ọkọ yín ni Ọlọ́run ju ọkọ yín lọ, pé ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Pé ọkọ yín ni kẹ́ máa pè lólólùfẹ́ yín.
Olólùfẹ́ mi lolúwa, ọ̀rẹ́ mi dẹ̀ ni, pàdí mi lọ́lọ́, àjọ máa ń sọ̀rọ̀ ni. Tá bá dẹ̀ ti ń sọ̀rọ̀ yìí, ó máa ń wú mi lórí ni. Ah, tẹ́ bá the kind of things that God tells me. In fact, ẹ̀yin náà ní orí mi á máa scatter ni, mo ṣe kọ́mọ̀dù yẹn. You understand? Ẹni tó bá lè jókòó sẹ́sẹ̀ Ọlọ́run, ó máa rí àǹfààní relationship pẹ̀lú Olúwa.
Yeah. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Torí when God is talking to you, tẹ́ bá honestly, àwọn kan wà, wọ́n máa gbàdúrà, but àdúrà yẹn monologue ni, wọ́n á kàn máa sọ pra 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 pra. Wọn kì í wọn fi ṣe dialogue tẹ́ máa bọ́ lọ́hùn sọ̀rọ̀, á bá yín sọ̀rọ̀, ẹ̀yin náà á sọ, òun náà á sọ. Dialogue ni prayer. You understand? But tẹ́ ẹ̀ bá take time, kẹ́ ẹ jókòó sẹ́sẹ̀ Ọlọ́run, you will not hear what he has to say. So maybe for that person, that relationship is definitely very different.
Yes.
Ṣé rí, àwọn relationship àwọn ọmọ Ọlọ́run ó yàtọ̀, we're not on the same level. Ṣé get? But me, I thank God pé oore ọ̀fẹ́ Ọlọ́run lórí tèmi ó yàtọ̀ gan-an. Pàdí mi dẹ̀ ní Jésù.
So, thank you so much. Thank you so much. Ẹ̀yin aráalé, I told you, I said today is going to be a very interesting conversation. I'm learning from her. It depends on your relationship with God.
Exactly. I get.
It's not about God is this, God is that. It depends on how you see your own God, how you want to address God. We really thank you for that clarification, because I wouldn't want anybody outside there to criticize you for based on this music and the way you like to address your God. We really appreciate you for that. Díẹ̀ díẹ̀ a ti ń lọ sí ìparí ẹ̀, torí mo sọ fún yín, mo ní mi ò ní máa dá yín lágara lórí ètò yìí, ìṣẹ́jú díẹ̀ ló kù tá ó máa fi lọ. Mo fẹ́ sọ fún yín, mo sì fẹ́ béèrè lọ́wọ́ àǹtí wa nípa ètò yìí. Ǹjẹ́ ẹ ní ìbéèrè fún mi gẹ́gẹ́ bí atọ́kùn, or you would like to say something about this program to the audience and to the musicians?
And Sherry, you've already answered my question, but Papa, I was going to ask pé kí ló mú yín bẹ̀rẹ̀ program yìí?
Okay.
But ẹ ti answer some of it, but tẹ́ bá lè shed some more light sórí ẹ̀.
Okay. So, èyí tí a fẹ́ máa ṣe ni pé fún àwọn olórin tó bá ń tiraka, because ohun tójú tèmi náà ti rí kí n tó lè dé ibi tí mo ti lè ní owó pé mò ń ṣe orin fún ara mi kì í ṣe díẹ̀.
Yes.
So àwọn kan dẹ̀ wà ní position yẹn. There are a lot of people, they are very, very talented, but they don't have the money to go to studio. What I'm doing today is a kind of connection with you. If you are in Belgium and I have someone, maybe in Lagos, you have someone that you've been working with before, and I have someone talking to me on this program that, or maybe behind the scene, that I want to do music. I watch your program and I believe you can help me. I can talk to you. We can come together to assist those people.
This is the purpose of this program.
Yes, definitely.
What would be your advice for the fans and musicians like us?
Yes. The advice that I would give to artists or fans, anyone who wants to get into the music industry, based on my own experience, ni wípé tẹ́ bá bẹ̀rẹ̀ iṣẹ́ music, kẹ́ mọ̀ pé kì í ṣe fún eré. It's not a playground, if I must just say it like that. Sherry, in the secular world, tẹ́ bá understand very well, Satan himself, he has an army. Ṣé get? He has an army that he himself is equipping for his own agenda. Get? Bó dẹ̀ ṣe ń ṣe títí ẹ̀, how do you explain pé ẹnìkan á máa sọ̀sọ́kúsọ pra pra pra, after 24 hours, orin yẹn ti go viral all over the world ní? Agenda kan wà ńbẹ̀. But àwa ọmọ Ọlọ́run, ó fẹ́ dàbí pé we are too cold àti we are too reserved. Gbogbo ẹ̀ náà ní God, let your will be done ní àwa ṣe wọ́n báyìí, àwa máa wò àwa ní all is well. All is not well. They understand the kingdom of God suffereth violence. The violent must take it by force. Taking it by force is by putting action behind your work, putting your faith to work and putting action. You're praying and you're making sure that you have resource, you have capital, share so that this music, this our own kingdom agenda can also be pushed into the world.
Ẹ ṣé púpọ̀ púpọ̀. Fún àwọn tájọ ń kọrin bákan náà ńkọ́, kí ni ọ̀rọ̀ àmọ̀ràn tí ẹ ní fún wọn?
But I just want each artist that's listening to me now, don't be discouraged. Don't be discouraged. The journey is not a sprint. It's not 100-meter dash. It's a marathon. And you have to make sure that you can endure lórí marathon yìí. So bẹ́ẹ̀ ṣe ń sáré, kẹ́ make sure pé ẹ sáré ju bóyá kẹ́ ṣe sáré lọ. Ẹ jẹ́ ká understand pé also on this kingdom journey, we should be able to be there for ourselves. Ká fọwọ́sowọ́pọ̀. We should not kẹ́kẹ́ má fi ṣe competition. We should be ready to help each other out.
So àǹtí wa, a dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ wá fún àlàyé tí ẹ ṣe lórí orin yín. Ẹ wo, So Good, ó dára púpọ̀, Olúwa dára púpọ̀, ó ti wà káàkiri all the platforms. Mo sì fẹ́ jẹ́ kẹ́ ẹ sọ báwo ni wọ́n ṣe lè máa tẹ̀lé yín lórí Facebook ní YouTube ní àbí Instagram, èwo lẹ wà ńbẹ̀, kí lorúkọ yín ńbẹ̀, káwọn aráalé lè máa tẹ̀lé yín.
And you can definitely contact me on all social media platforms. Ìyẹn Facebook ní o, Twitter ní o, Instagram ní o, TikTok ní o, gbogbo ẹ̀. The same name, Uniekgrace. Ìyẹn Uniekgrace. Ẹ dẹ̀ lè wo àwọn videos wa lórí YouTube. Ìyẹn lórí Uniekgrace Official. So just the Uniekgrace Official, one word, lórí YouTube. And you can definitely always pop into my DM or send a message, and I'll try my very best to get back to you as soon as possible.
Ah, ẹ ṣé púpọ̀ púpọ̀ fún àǹfààní. Ṣẹ́yìn náà ti gbọ́, tí ẹ bá sì ti ń lọ bẹ̀, ẹ má ṣe òjóró. Ẹ sọ fún àǹtí wípé lórí ètò Artists and Lyrics lẹ ti gbọ́ ọ̀rọ̀ wọn, lẹ fi ń bá wọn sọ̀rọ̀, káwọn náà lè mọ̀ pé ètò yìí, ètò tí ó dára ni. Láìpẹ́ láì jìnnà, mo mọ̀ pé a ó tún padà pè yín wá pé kí ẹ tún wá sọ fún wa tuntun tí ó bá, àbí ẹ ti ní tuntun míì tó ń bọ̀ lọ́nà, kí n sáré bóyá a lè sáré bẹ fún wa.
Tuntun kan náà ń bọ̀, but it will be out in the next 3 months. Àmọ́ the video clip fún So Good, ìyẹn là ń ṣe.
Ah, tọ́ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n ní in 3 months' time, be expecting the new one, and a So Good video will be out very, very soon. I can't wait to watch that. Èmi náà, Mama Tẹ́tí Lẹ́kọ̀ọ́. Thank you so much for coming. I we really appreciate your conversation. Till next time, it's me, Abikeyin. Say goodbye to you. Ẹ ṣé gan.
Ó dàbọ̀.
Yeah.
Ó dàbọ̀.